Good morning, sir.
How are you?
I'm fine, sir.
You are from where?
I'm from Nigeria. I'm a Nigerian girl, Ekiti State.
Oh,
Yeah.
can you open your encyclopedia camera?
Oh, it's actually dark here. I have to turn on my lights before I can do that.
Oh, you don't have light.
And I'm using solar, but I turned on my lights in the room, so
What time are you going to on the light?
I just woke up actually, so I don't sleep with the lights on. So I'm still on my bed.
Oh, what type of job are you doing?
I'm a fashion stylist, unisex clothing. Then I do traditional royal caps, native caps and all that. There was a time I added you on WhatsApp and I told you I wanted to make you a cap. I wanted to make you a cap, yeah, with your name on it, but the number you dropped, I don't know, you don't really respond to those chats.
Mm. Mm.
Yeah, you remember you gave me your WhatsApp number then, and you said so I wanted to make your like a native cap with your name.
Where did,
You said you wanted a white design. You said you only do white.
where are you living?
I'm in Lagos,
Where in Lagos?
Ikeja. So then you dropped a number to chat you up with, but the number you're not so active on it because you barely reply your messages. So there was no way I could, get through to you.
My problem is that any lady that I don't make go with, I don't like to talk to them.
Why? Are you scared?
No, because I need a lady that will make me happy all the time. I don't talk to a lady that will be wasting my time without any happiness.
Oh, I'm a happy girl.
Yeah, you don't understand what I'm saying. Any lady that we don't have something together, that we don't sleep together, I don't talk to them.
Ah, are you serious?
Yeah, that is my personality.
And you don't if you don't receive gifts from, you know,
I'm not talking about gift here. If the lady that we can't go out together, that we can't knock is ourselves, I don't talk to them.
but with the other, advantage, you don't have to knock alone. I mean, it doesn't have to be knocking. The other good advantage you can.
Yeah, if we start knocking, then another advantage will come up. That Bible say that find the kingdom of God first, the remaining one will join it. So may I don't find the kingdom of God, I find the kingdom of penalty. Before God is before God.
You see, oh my God. That's more than me. I wasn't expecting that though. Like seriously?
Are you married?
No, I'm not married. I'm not married. But I'm, you know,
If we can, if we can start relationship together, then we can make we can do cap for ourselves.
so I mean, I can't make you a cap except I mean,
You know that I remember the time that Jesus,
just a gift. You remember me, yeah?
I remember that time I just I just write
Aha. It's just not supposed to be a gift now.
I just write 22.
It's just supposed to be a gift. Nothing, you know.
Yes, there is a gift. Gift without nothing is useless. Is half the gift. It's not complete.
Gift, gift without knocking. Are you joking? Oh my God.
Your your your, your voice self turn me on now.
Like, wahala. Oh my God. Okay, can I just get you that? I mean, can I just make you the cap first at least, you know? Let's just start with that.
So that so that we can start from there, am I right?
Yeah, let me just, do, I mean, it's what I do, it's my job. So let me just make you a cap first.
At least.
Can you show me can you show me the example of car that you have so that I can pick the one I like?
Yeah, I sent you. I think I sent you a couple of designs the other day. Then you picked a particular one that you said you like, but you didn't. You were not really sure. I think oh, you also sent your head size, but after that day, you've not been active on that line.
That is, I tell you my problem.
So
That is because that we never go out together. That is the reason why I don't talk to you. Because it's like when I'm talking to you without go out together, it's like I'm giving myself headache. Because I will be loving you more, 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 more.
Yeah, but let's just start from somewhere.
That is the reason why I'm telling you to open your camera now and show me the example that you have.
Okay, actually, I don't have them in the house, but I'm at home right now. I don't have my jobs here. It's at my store, but I have a lot of couple of designs on my page. So maybe you can check some out when you're done, or I should send you another pictures on WhatsApp, more pictures on WhatsApp to pick from. Is that okay?
You still have you still have my WhatsApp?
I have your not I have your WhatsApp on my phone. It's just not I don't know if it's active because the number is not so I don't know.
But this your voice now. How do you want to do it this morning? Can we can you do you know like a point of kind now?
Sorry?
Do you know like a point of kind now?
Lakab. Sorry, I've not heard that before. I don't know.
Do you have two phone?
Oh my God. Yeah, one is for work and one is just personal. Why did you ask?
No. That's your second phone. Just Google like a pint of kind. They will show you the place. Very beautiful place.
Ah, okay. It's a country.
No, it's in Nigeria. It's near Dangote Refinery.
Okay, what do they do there?
We make we make ourselves happy there, enjoy together, eat together in the beach.
Okay, it's a lounge.
It's not long.
I mean, is it a lounge? Like, is it a lounge is it a lounge like where you hang out or I don't know.
It's where you can collect air fresh.
Yeah, that's what I'm saying. Like, okay, it's an open resort.
Okay, it's a, the people we know how to speak English have stuck in the. You know that I don't go to school. I just
Yeah, I just said an open resort. Yeah, I get you.
you know that I go, you know that I don't go to school.
Okay.
Am I right?
It doesn't matter. I mean, it doesn't really matter.
But as you beautiful like this, you I like your everything about you. You are jovial, fabulous, lovely lady. I don't know why. If it is some lady, they will be fumbled, they will be doing anyhow.
Mm. No, it's a free world. It's not. It's a free world.
Oh God, man, are you telling me that you never have any kid as you are now?
Kid? No, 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 no. I'm a business girl. I'm a young lady. Yeah.
Wow, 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 wow. It's like my dream want to come to pass.
Oh, but you have almost 100 wives, though.
Just leave those one.
I don't understand.
Masapa lady.
You have,
I don't drive all of them out. It's one
oh, but you have about 100 wives, so 100 wives, and they're still counting.
I am I have drive I have drive out the, all of them. I don't make with them again. All of them they are
Ah, but for real, they are not what?
yeah. They are Sapa people. I don't repent. One of
Oh my God.
Just open your camera, let me see your face now.
Oh, but I'm shy, yo. I just woke up. I'm shy.
I just want to see you the beautiful face.
Ah, no, Oba can't do that now. Oba can't do that.
Don't answer don't answer those people because they don't carry woman head come for this world. That is the reason why they are heavy. It's just it's just
Oba won't do that. Trust me, Oba will never do that.
it's just unhealthy. So because of because of what they say now, just send me one
Thanks for the gift. Thank you for the gift, Owoshere.
Because of what they say now, just send me one video and put your number and put your IG. I will post it for you. Do you know that I will not spoil your life?
Oh, thank you, Oba. Thank you so much. I'll do that. Oba is a nice man, trust me. He's just a very jovial man and free man. He's not that kind of person.
You say something now that I need to correct.
Okay.
I'm a jovial man in everything, but I'm not a jovial man in Nakinaka.
Oh, but are we still on this matter?
I can't leave the matter because it's that matter that is giving me joy past.
Hey, wahala. Seriously?
Because as you are now, as you dey serious and you dey active and very hard work lady, when you have me in your side, so the glory will go far, far.
Yeah, yeah, that's a thumbs up. That's a thumbs up.
So that that is the reason why I want to near you because that your voice and that your handwork, I can promote it.
Yeah, sure. Sure. Sure, I know.
It is I want to mingle with this sweet voice.
Oh my God. It was nice speaking with you though. It's my first time on your live, so
Have you go to America before?
no.
Where do you see do? Do?
I never said though. I never said that oh. I said I, I, I never I never said that.
You say that you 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 say that it's nice to meet me, nice to speak with you. Do that do
Yeah.
that word do is not Nigeria slang.
Oh, okay. I'll correct myself.
It's not. I like that though. Okay, but what I'm trying to say there,
But you're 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 the I mean you're tell me you're the, I mean you're trying to mix it up. You're saying you're trying to change it to something else though.
it's not a no, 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 no. I just say that that slang is not Nigeria slang. It's another country slang. The people that is, yeah, that is what I'm trying to say.
Yeah. Okay. Okay. Yeah. I wanna, I wanna, I wanna, I wanna, I wanna. I get you.
Yeah. So that the lady with the for this comment section, Busayo is one of my ex, but the time that she don't get money, I drive anyway. That's the reason why.
Okay.
That's the reason why you see how the comment they don't.
Don't mind, they're all jealous of you. They're just jealous of Oba.
Yo, that is the escalate.
They know you they know you have about 1 million girlfriends, 1 million concubines and all that. So they are just jealous.
Mm. Very big jealous.
They're all jealous.
Yes, Busayo, you are one of my ex.
So it's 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 you sure to be jealous. It's
Okay, let me do something. Just wait like that. If you cannot open your camera, let me check on you here so that I can see your because that I want to see that face.
Okay.
Let me check you here. That is S. Satan Safikasi. Am I
Yeah. Yes, yes.
am I correct?
Yeah, I have, can you see different designs on my page, Toba?
Oh, one of way. Busayo,
Yeah, so I make native wares, unisex clothing.
So that people can patronize you.
Someone is saying someone is one of your girlfriends is on the comment section.
Me?
Yeah, she's like Busayo. I think she's one of your ex-wives.
I see I have driving me, I don't want to see him her again because of you.
No, let me beg on her behalf. Oh, let me beg on her behalf because I can s- I can see she's madly in love with you.
You don't get money. You know, you know that anybody that is not have money, I don't mingle with that person.
Oh, she will make money now. She will make money.
Eh, after she after she make money, may she come back. I don't have time. I don't have time for sapa.
Busayo, don't worry. I'll talk to him on your behalf.
Is my very lovely wife before, but since when Sapa don't catch am, I don't have anything to do with Sapa people. This is 2024.
Now you're just gonna scroll down. You see design, different kind of designs there.
Yeah.
Caps, yeah, native and all that.
Aye. You are a popular person on TikTok, sir.
I'm not popular. Oh. I only market my brand. I'm not popular.
Oh, see fine breasts. Oh God, man.
Oh, but I thought you want to check my works. You're checking something else, oh.
Now your words want to give me joy. What you call it?
I thought you want to check my works.
I said, eh, I dey do, I dey, I dey, every, I dey check everything together, everything.
You're checking something else.
They check. But now where all the video wey you have here is just half half. Why half half? Eh?
I'm actually it's actually my business page, so I'm marketing my brand on that page. The my jobs, the things I do.
I understand, but you need to put the thing that will make us happy there,
Make you happy, e.g., same things like what?
like backyard. Oh, this one is very good. Let me find another one. So now this type of cap we are talking about is
Mm-hmm, yeah, I see. I mean, I think I've seen a couple of designs on you.
that is very good cap, man. Oh, are you selling it or you are the one that is doing it?
I make them myself. I make it and I sell it. I make it myself. I build the caps and I design it.
That means you will not have time for your husband, sir, because you will be very busy.
Money is important now, you know. We gotta make money.
Yeah, you will make it very sure. You have different type of cap here. Ah, money you have married.
Yeah.
I don't talk
No, no, no. The person is joking.
I don't talk to married woman.
I'm not married though. Abego. I'm not married.
Can you carry all this cap come to Ogun State?
Ogun State, Abeokuta.
Yeah,
Okay. Which of them? Which of the designs?
you carry like 20 different designs so that I can connect you with some big man there
Okay.
so that they can patronize you more, more, more.
I don't mind. I can bring them. Depends on different head sizes.
Yes, different eye size,
Or you have, okay.
different head size, and
Different cut designs.
different color. Yeah. So I will gather them for one place so that you will come and check.
Okay. That's fine.
Okay. I don't know the one where I want to pick self. Whether let me manage this one first.
Okay. But you only wear white. You said you only wear white, right?
Yes, I just tell you the how you will do it. I is
Okay, white on this. Okay.
on this protocol of malolity.
Okay.
You have seen how you do this one.
Yeah, yeah, yeah. So
Yes, everything is white. Both what you will use to write something and both everything must be white, pure white.
yeah, everything. Yeah, I think you told me you wear 22.
You
Yes, now. Why you don't do it since all this day?
you know, I remember. You can see I remember you, yeah? You told me you were 22.
Yes. Yes, 22.
I'm not married though. Who is this person? But what's again to lie?
Just leave just leave them, just leave them alone.
This, this, this voice is not right.
You have tell me that you never you have tell me you never marry, so we have started this.
I'm not. Maybe I'm not married, please. I'm not.
They are jealously. Just leave them. They don't have job.
I'm not. I'm not married though. I beg you. So the other day you I think you sent you told me your head size was 22.
He's 22 years. So how much?
Yeah, you can you can see I remember you though.
Uh, uh,
I remember.
yeah, yeah. So like this one now, like this one now, like this one now. So if you want to do, if you want to do this one now, it's like how much?
Okay. Okay, for that one, that design is 35K.
And your project service never cost. Your most expensive filarity, how much?
Okay, the most expensive design.
Yeah.
Those are the royal caps. Yeah, so some of it will have the staff.
I said
Some comes with the staff and some come with shoe. Whereby the shoe you write name on the shoe, you know.
so. Okay, I'm talking only cap because man, I don't like to be wearing shoes. I wearing only half shoes.
Yeah, some half shoes can also have design in front now.
What type of car are you using?
Why do you ask?
I want to know who I want to mingle with. I have vowed that I will not I will not mingle with cap.
Ale. This is this is like the one this is like the previous one now.
Yeah, I like something like this round one,
In white,
pure white. Yeah.
pure white, 22.
This one now, this one now is 30 something, all right?
This one is different from that one. This one is full, full than that.
This one is how much?
This is 40.
40K.
Yeah. It has a staff with it. It comes with a staff, but I don't think you need that. The staff is for, yeah, staff like the one that has what's the name?
Start. What is this?
I don't know what they call it in Yoruba. Like
Are you not Yoruba?
I'm Yoruba, but I don't know me morúkọ kíní yẹn. Sorry.
Are you singing?
Oh, mi morúkọ kí ló máa ń pe kíní táwọn prince, I mean ọba máa ń dìmú yẹn like it, yeah, yeah, ọ̀pá, yeah, yeah, ọ̀pá, yeah.
Okay, tó máa ń dìímú lọ́wọ́ yẹn. Okay, ó wá pẹ̀lú ọ̀pá.
I'm not Lola, oh, don't mind. Busayo, do you know me somewhere? I'm not Lola, I'm Oyinda. My name is Oyinda.
Ó máa ń ní ọ̀pá àbí?
Like, yeah, so ibi tó máa ń dìmú yẹn, we designed that part of it as well.
That, that small, that small ọ̀pá àbí?
Yeah, so I'm on design ibi tó máa ń tó máa old, tó máa ń old yẹn. I'm on design bẹ́ẹ̀ no.
No problem. Ṣé pẹ̀lú ọ̀pá, a máa fún ẹ ní 40K. Bó ti gbọ́?
I'm making, yeah, but I'm making you one personally.
You will make me one, then you will make one of this.
Okay. All right, no problem. I will.
So that means you will not just give me without patronizing you.
Oh, that sounds nice. That sounds sweet.
So when they see it on my head, they will ask me that who do it, then I will controversy them for it for you.
Yeah, so with the cap and okpa, right?
Yes, the one that I show you now, don't not whether you will screenshot it now so that you can know it.
The second one, I saw it. No, it's on my page.
This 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 one with Opa.
I know. Yeah, bal the one the ballet, yeah. Okpa. Okay. Then what name do you want on it?
Ọba Àgbáyé one worldwide. Just write just write Ọba Àgbáyé one.
No, no, no. One, yeah, because worldwide will be too long.
Ọba Àgbáyé one.
Ọba Àgbáyé one. Okay, yeah, I'll do that.
Yes, that is what that wait are they come. Can you see it?
Yeah, okay. Yeah. Ọba Àgbáyé one.
This So it will be like this. So that is what
But but this one is not as long as this, so this one is quite long.
This one.
Yeah, it's like the one up there is too long. It shouldn't be that long though.
Say this place, Abi.
Mm-hmm. Yeah.
It's because you
Or you want it this long? The I mean, ibi tí a dé sórí yẹn máa ga ju ibi tó wà lókè.
Ibi tí mo dé sí rí máa ga jù lè tó
Ibi tá a korúkọ ibi tá a máa korúkọ sí. Yeah.
Ó máa fẹ̀ jù.
Ó máa ga ju òkè yẹn lọ. Yeah. Ibi tá a korúkọ sí yẹn, ó máa height yẹn máa ga ju ibi tó point lókè.
Wait, are you a virgin?
No.
If you dey knack, if you dey talk, how that man dey mad? Oh, how the voice will be?
Oh my God.
I dey imagine. Báwo ni voice yẹn máa ṣe máa rí tẹ́ bá ń tẹná lọ́wọ́?
Wahala.
Oh God, no. Are you singing?
No, I don't sing.
How you need to be sing because this your voice sef. Na Karamo Kalila. So now this is what we do. That one that I picked that you should do with Opa. Hmm?
Okay.
You need to be two. Me, you will be right Oba Agbaye one. Then the second one, Aya Oba Agbaye one.
Okay.
This is for my wife.
Okay.
Aya Oba Agbaye.
Àgbáyé one. Okay.
So that will be two. This one be two.
Two.
But the second one will not have Opa.
Okay. Okay, so even your wife's one should have Okpa as well.
No, done it.
Yeah, okay. It's just you.
So is it with the Opa is 40K?
No, not with the Okpa, but I'll give it to you, don't worry.
With the Opa, how much?
Normally, sincerely, if I'm making that, I wouldn't make it less than 65. But because of you, you can pay whatever you want to pay.
Okay, we give you 80K. Do the two with the Opa because we have a different type of car. They put it in the front of my car.
Gentle. Okay, I'll DM you. I hope you're serious about your cap though.
Don't DM them.
Don't play with me. Don't play with me.
Don't DM them. Don't DM them. When they serious, they will send me to you.
Okay, sir. All right.
Because all those ladies, all those man, they don't they must they don't they do show pieces money when you dey talk. All of them, they don't they do soapy. Now soapy they do this morning. Ọba is not playing, sir. Ṣé ẹ rò pé mo ń ṣeré ni? When I like something,
Mr. Gentle, Gentle, come through, Oba. Come through, Oba. I said you should come through.
Ó fẹ́ ta síyàwó mi lẹ́yìn ọlọ́pọlọ. Gentle lion. Any
Okay, so I'm gonna make that for you. You can pay any amount you want to pay. You know, that's fine.
No problem. I will pay.
But okay.
I will pay.
But normally, I don't. I mean, in case anybody wants it from you that wants to patronize me from you, I don't make it. I don't make it for that amount. But because it's you, I have to pay any amount you want to. That's fine.
No problem, sir. So if another person want to patronize you, So just give me your price. They will not price itself.
Okay. Yeah, for that design with the opa. Yeah, the cap and the opa. Yeah, that's 65.
Do you know what we do so that this take up fast, eh?
Mm-hmm.
Just go and do my own first. So I will wearing it as I wearing it like this. Then I will talk about it.
Yeah, let me do the gift, the cap gift I want to do for you first, right?
So that when I wearing it like this, the best way to do this one is Ilorin.
Okay. Don't worry. You're gonna love mine. Don't worry. When you see it, you really like it. I promise.
But but some lady we have beautiful, we beautiful like you, they will not have time for go and learn work. It's for naka naka they have time for.
So what's your shoe size as well? You said you wear half shoe.
Yeah, have shoe only.
Yeah, half shoe can be designed as well. And, I mean, the front can have some nice designs. Yeah, something like this can be designed now.
Yeah. Pure white. Pure white. Everything pure white.
I know, I understand.
Here's another one. Pure white. Pure white.
Yeah, I know. It can come in white as well.
No problem.
It can come in white as well, then a full, probably a full stoning. You wear stoned shoe, right? Do you like a shoe being stoned?
Yes, no.
Yeah, full stoning. That would be nice.
But I don't want you to put stone so that they will not stone it away.
Stone it away. No, you're just gonna make it look classy. That's all.
Oh, it will make me look like Obasanjo.
It's just gonna make the shoe look really classy, not the usual.
Oh, it's good now.
Yeah. So it was nice.
But
It was nice talking to you.
so what time are you going to work today?
I need to go prepare now. Yeah.
But with all this our atoto, what which day we want to see now?
Don't worry. We're definitely gonna see. That's sure.
So please, anytime you want to see, just help me buy shawarma.
Okay. Shawarma and what?
That only shawarma.
Shawarma. Shawarma is for women.
Shawarma and fruit. That is all.
Okay. Shawarma is for women actually, but it's fine.
And I'm a woman now.
A whole king.
I'm a woman.
No.
Do you know the woman I am? You know that I
Oba, Oba, I want to give you a wife. Oh. There's this girl down, Big Fish. Oh my God.
big, big. Are you talking about?
Big Fish.
Are you talking about?
Big Fish.
Are you talking about big fish?
Yes.
Big fish is beautiful with sapa. I know.
I know my no.
It's one of my it's one of my ex now.
Ah, Big Fish.
We have I have entered many ladies. She is one of my leg. Is one of my ex with sapa.
Ah, seriously, big I mean, Oba, have you seen Big Fish? Have you seen her videos?
Yes, no, it's America.
Have you seen her?
It's America. She is living in America or where US or yeah.
She's in UK. She's in UK.
So we have met.
Have you seen have you seen Big Fish? Oh my God.
Yes, very beautiful lady with sapa.
I know my no, she's not a sharper girl. She's not.
The, the first time that he will send me money, he sent 10,000 naira. So it's a sapa lady. I don't mingle with those people. So anybody who want to give me money, if you cannot give me 100,000 upwards, it's a sapa. This is Busayo. If Busayo want to give me gift, we go and borrow money to buy one money gun.
But Oba, to be sincere, you know, you know, these pretty girls, they give you what they have, which is really nice.
Don't give me what you have. Don't where you don't reach the level, don't mingle with King Solomon. If you read about King Solomon in the Bible, Bible says that King Solomon married 70, 70, 700 princess.
Mm-hmm.
Not ordinary lady. Ordinary lady cannot marry King Solomon. You need to have money before you can mingle with me. As you are now, I cannot. You can You cannot say that you want to gift me now and tell me that you want to give me 20,000, 30,000.
Fish.
What type of
I know, I know you're a big man. You're a big man. You know, you wouldn't do that.
No, because I have seen your sura that you don't you know the value of something. Yeah. So that is it. That is why I like to mingle with you. And you are very beautiful. Anywhere I take you to, you know that I come with princess. Not anyhow lady.
Yes, so Big Fish is actually a big fish.
So that is it.
She's actually a very big girl. She's a very big girl. She's one of my customers, and she's no, she's a big girl.
She's a
Oh, she has money. Oh, big fish.
she's a big, she's a she's a beautiful lady, but she don't have money.
She has money. Oh, uh-uh.
Anybody that have money,
She's a big girl. She has money.
anybody that have money that cannot spend it for me is not is a sapa woman.
Oh yeah, that's true. That's true. Big fish, you need to spend money, I beg. You need to spend money, big fish. Spend money.
Oh,
So it was nice talking to you, Oba. Thank you very much.
but but promise me that you will not allow anybody to toast you on this app.
I need to go to work. Never, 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 nobody. I promise.
No problem. So I will be expecting how many days you will finish this cap now?
Okay, I build them before I design on them. So I have to build it first before I design on it. So, you know, in a week, it should be ready in a week. Yeah.
Both the two I will.
Yeah, sure. The two should be ready in a week.
Every everything will be three like that.
Yeah, that's true. That's true.
That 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 week I will be in Ogun State.
But
I want to have some meeting with Dapo Abiodun.
Okay,
I will spend like one week there.
okay. So let me confirm the number I have.
08134276756. 08134276756, according to the morality of parality of parameter mentality of sapility.
I have. It's the same one I have.
So just message me on WhatsApp.
Yeah, I'll do that now. I'll do that. Thank you. It's nice talking to you.
Yeah, God bless you. Bye for now.
Oba, bring big fish up. Bring her up when I leave. Bring her up. She said she has something to tell you. Big fish.
Babe, how you doing now?
Big fish.
Ẹ wà lárí kò sówó.
Ẹja ńlá.
Ọ̀rẹ́ mi olówó ṣòwò apá.
I love the day that I met this big fish.
Ẹja ńlá.
I love her a lot, but since that day that is so me that is Sapa. Right,
Ọba kílẹ̀ ló ṣẹlẹ̀.
Mo ní ẹ fine gan, ẹ wùn mí gan, but owó tẹ̀ kí n ná fún mi ẹ kò jẹ́ kí inú mi dùn sí yín ṣe.
Ọba mò ń wọ́n zùn nílùú òyìnbó ni mi ò káwọ́ ńlẹ̀.
Yes, but a little one tẹ hustle yẹn gbọ́dọ̀ máa fi mọ̀ mí. Tẹ bá ṣe ń mọ̀ mí lówó yẹn máa ṣe máa pọ̀ sí lọ́dọ̀ yín lọ.
Ọba ẹ wo orí ìjókòó mo wà báyìí látànà 12 hours kò easy lóyìnbó la wà.
Hello, you are there to work because of me, not because of yourself.
Eh, because of myself, not because of any man.
No. When you make me happy, you make yourself happy.
Really?
Yeah, it's work spiritually.
Mm.
Yeah, those people that know what I'm talking about, they understand me as you are now. If you give me 1 million naira, before 3 days, you will know what will happen.
You said?
If you give me 1 million naira as you are, so what you don't expect in that where you are will enter spiritually. You will now say that, ah, ah, how this money enter?
Ọba báwo ló ṣe ṣẹlẹ̀?
How?
Ah, ẹni tí bá fún yín ní 1 million more than that will come.
Tẹ bá fún mi ní one, tẹ bá fún mi ní 1 million bẹ́ẹ̀ sì wáyé, kó tó ọjọ́ Kì í ṣe màlẹ́kà.
Ṣé màlẹ́kà fi gbé wá ni?
Àwọn kan wà níbi iṣẹ́ tẹ bá ń ṣiṣẹ́, àwọn kan wà tó ń wò yín látijọ́ yìí pé wọ́n fẹ́ súnmọ́ yín. But àwọn holy center sọ wípé ó yá ẹ̀sìn dúró.
Tó tẹ bá fún mi ní 1 million yẹn lénìí nísìnyí, tó bá máa di after 3 days, wọ́n máa wò ó pé wow, ó ti pẹ́ tá ti ń wò yín, ẹ gba $5 million yìí kẹ́ máa lò, will give you. So ẹ gbàgbọ́ lórí yẹn.
I believe, I believe.
So let's start. Can I call my account number?
Ọba, ẹ sọ pé.
Ṣé mo lè pe account number mi? Tó bá dẹ̀ sure fún yín lórí 1 million yẹn, ẹ lè fi 100,000 bẹ̀rẹ̀ káwọ́ kọ́ tó fẹ́ ṣẹlẹ̀ láàrin 3 days.
Mm-mm. Ẹ wo, àwọn èèyàn ti ń kọ́ ní comment section pé just dey play.
So àwọn tí comment section lẹ believe, àbí? Talk to me. Ṣé àwọn tí comment section lẹ believe in tàbí èmi lẹ believe?
Ah, mi ò believe lórí anybody, mo believe lọ́lọ́ Ọlọ́run nìkan mo believe ní.
If you don't believe in anybody, you cannot stay in this world.
Really?
Yes, because you believe in your master. That is the reason why you are working.
Ọba wan use juju for you.
Ta ló sọ pé mo fẹ́ lo jùjú?
Comment section ló ti ń kọ́ ọba.
Ó dàbí pé Ṣé comment section lẹ́yìn wá kà ń bì?
Sàkámàjì. Ah, okay.
Ẹ mọ̀ pé gbogbo àwọn tó wà ní comment section yẹn, orí wọn ò gbórí obìnrin wá sáyé.
Lórí kí ló wá gbé wá?
Orí sápá náà gbé wá. Èmi nìkan ló gbórí òbò wá sáyé àtorí owó.
You said?
Èmi nìkan ló gbórí òbò wá sáyé àtorí owó.
Ah, ìyẹn tún deep o.
So ìdí nìyẹn tó ń fi ń lára mi. Wọn kò sí gbogbo ọkùnrin tó wà láyé, kò sẹ́ni tí ìyàwó ẹ̀ tó fine tó ìyàwó mi láyé. Gbogbo obìnrin tí mo ń ta sí, àwọn fine fine woman, fine fine girl ni mo ń ta sí. Àwọn bíi pé kí wọ́n ta sí ẹlẹ́sẹ̀ wọ́, bí ẹni tó wọ Ìbàdàn, bí ẹni tó wọ Ọ̀yọ́. Àwọn tó máa ń get nìyẹn. See you now, ẹ rí bẹ́ẹ̀ ti fine ni. Owó iná nìkan ni problem.
Ọba.
So kí la máa wá ṣe báyìí? The way tẹ́ fi pé ọba yẹn, okó mi kàn sí bíbí jì. Àwọn ò pé má tún pè mí bẹ́ẹ̀ mọ́. That word, oh, is over, please. I beg you. Ẹ bá fẹ́ pè mí bẹ́ẹ̀, kẹ́ jẹ́ kó jẹ́ DM. Ibi tá a ti lè dá.
Okay. Kí wọ́n á sọ pé ọba o.
Oh God, man, do you want to kill me this morning? You wanna kill me, man? Oh God, don't kill me. You wanna kill me? Oh God.
Now.
Oh God. Okay. So please don't call me like that. When we are in DM, just call me like that.
Okay, múlẹ̀.
Mhm. So you are in a jobbing place, am I right?
Hmm?
You are in jobbing place.
Yes.
So how? Oh God, man, that is you are in night. You do night today.
Yes.
Okay, I want to ask
Always on night duty, Monday to Friday.
I want to ask you some extra malolium question.
Okay.
So what baffling you? What pushing you? What moved you to call yourself a big fish? What is the meaning of that name? Where does that name come from? Because that name really have impact and powerful monolith in your life.
Ọba, ṣé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ẹ rí i pé nǹkan ńlá ni.
I know, I believe that I see. Yeah.
So that is why I call myself big fish.
Okay, you are the one that call yourself like that, am I right?
Yes.
Ẹja ńlá tí kì í ṣe ẹja ọmọ kékeré.
Àtọ̀ kì í ṣe ọ̀rọ̀ ọmọdé rárá rárá.
Ẹja ńlá. But that beauty is too much. Where do you see the beauty?
Ọlọ́run náà ni, from God.
But the, there is.
Oúnjẹ àwọn àgbà.
Do you have any special something that you are eating that make you fresh beauty?
Ah, ọba, no. Oúnjẹ, the normal food.
You just beauty like that. You use the beauty to resemble your mother or your father, man.
Yes, my mother.
Oh God, man, your mother is still in Nigeria.
Yes.
Do you have any junior sister that is look like you?
No. Senior sister. I'm the last one.
Oh, oh God, man. Oh, last born, man. I just say that you are your. Why you the your? I don't know that you the last born. Because you the your all the time. Oh, eh, eh, huh. That is how last born are doing, man. That's very good. So are you still want to marry me or not?
Ọba, mi ò lówó tí màá fún yín o.
Ah, God, man.
Mi ò kówó fọ́kùnrin o.
Hello, woman. Let me tell you what you don't understand. I'm not ọkùnrin. I'm a special mate, okay? If you give me money, you will get it back, man.
Okay.
In a time stance.
Who is this? Yes, our mother live in Ikere. What happened? If my mother live in Ikere, do you come to my social media to be dispose it? What the fuck?
But God, man, just leave. Don't let anybody. The mood that you carry come here, don't let anybody tamper it, man.
Okay.
Yeah. So if they know where your mother is living, you're not a criminal, okay? So yeah, they're free to know where your mother is living.
Yes, oh, I'm not.
King Solomon is living at Ibeju-Lekki, everybody knows. So if you want to see me, you're free to come in. So I don't hold anybody money, man. So that is the key. So please, do you know what will happen? I love you. I like everything about it. And pen that I see in my front now. So this is what you can do for me. So can you please, if you cannot give me huge money, can you start from 200,000 naira per week? I will manage that, man.
100 to.
If you cannot give me huge money, can you start with 200K per week?
Okay, I will.
So from there, we know what if you don't see the multiple, then stop paying it.
I will try my best.
Oh, I love you. Mm. Ah, why like this? They not kiss in your working place?
No. There's a CCTV here, so you can't do
Oh, it's okay. It's okay. It's a terminology of to that your oh, that's very good. But what time are you leaving job today?
8 a.m.
8 a.m. That 8 a.m. Can we do video call in my Encyclopedia Britannica?
No, I will be home around 9:30. So when I got to my lesson,
Okay. Do you have my WhatsApp number?
Of course.
Oh God, man. Ah, yo. Can you tell me the food that you love?
What?
The food that you love to be eating.
Jollof rice.
Wow. So there is one wonderful question that I want to ask. I don't know if you can ask, if you can answer that question. Or you they can't you.
No, I'm at work now, so I'm not free like that to to have.
Okay, let me ask the question so that you can go in time. If you are in your house or in your room,
Mm-hmm.
your body not dey move for your body. Do you understand me?
I'm not.
If you dey work for the
Why don't? I'm not the kind of person that likes something like that. So no.
You don't understand me. If you dey look yourself in the glass,
Mm-hmm.
your body not dey move for your body.
No.
Let me ask it in Yoruba so that you can understand me. Tí ẹ bá tí ẹ bá ń wo ara yín ní glass,
Yes, I understand. Mm.
ṣé ara yín ò kì í move sí ara yín ni wípé ah, do you understand my word? Pé ẹ ti fine jù ni mò ń sọ pé kára yín máa move fara yín kò ṣẹlẹ̀.
Ah,
Bí pé bí pé kọ́lọ́run là yín sí méjì pé kíkan jọ́kùnrin kíkan jóbìnrin.
kò ṣẹlẹ̀ no. No.
So ẹ like ara yín ní glass.
I like myself.
If tẹ́ ẹ bá ti like ara yín, that means you be ọ̀gbọ́njẹ ni.
I can't say I hate myself. I like myself.
So olórí tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ ló wọlé. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ah, ẹ tí sí kámẹ́rà yín, kí ló dé?
Kí lẹ sọ sà?
Ẹ ò tí ì sí kámẹ́rà yín ni.
Rárá o.
Kí ló ṣẹlẹ̀? Oh, wow! Mo ti gbàgbé wípé ẹ ò tí ì pé 1,000.
Hmm. Ẹ lè help me out now.
Ṣé ẹ máa sáré? Ó yá, ẹ sáré fún mi ní 100,000 kí sáré bá yín ṣe é sísìn.
Fífún 100,000. Ẹ má bínú sir, ṣé 100,000 ṣé ní irú 100,000 wo ṣé ní mo understand, ẹ yí kó yé mi sir.
₦100,000, ẹ máa fún mi ní ₦100,000, màá sáré bá yín ṣe é sí, màá sáré pé sí.
₦100,000. Ẹ wo kan tí ẹ mọ̀ ẹ mọ̀ tí mo tẹ̀ ṣe wá tí mo fi ó ní fídíò yìí kan tí mo wò tó pa mí lẹ́rìn tẹ́ mo ṣe fídíò yẹn funny.
Ẹ kí wọ́n sọ sí fídíò yẹn.
Fídíò yìí yẹn tẹ ní ẹnu wa ti gbẹ.
Oh, orin ni mo sórin yẹn jáde ní ó wà ní YouTube. Ẹnu wa ti gbẹ, ojú wa ti bó, sápá ti fẹ́ fi ojú wa lè mọ́ o.
Ah, ẹ Ọlọ́run ó lọ fà.
Ẹnu wa ti gbẹ, ojú wa ti bó, sápá ti
Hi, Michael.
Ah, ojú wa ti bò ó.
fẹ́ fi ojú wa hàn.
Ẹ náà lẹ lè help wa báyìí o. Kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀.
So what are you trying to say? You ṣe ẹ̀ ń try àti sọ wípé ẹ̀ ní 100,000?
100,000. Sir, ẹ má bínú, nǹkan tẹ̀ sọ ò tí ì yé mi dáadáa.
Mo ní kẹ́ fún mi ní 100,000 kí sáré bá yín ṣe followers yín kó pé 1,000 so that wàá lè sí ojú. I want to be seeing your beauty. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, ẹni tó bá ti lè sí ojú mi ò kí ń gbé wá sókè. But because I love you, because of the love that I have for you.
Eh,
Àbí kì í ṣe ẹ̀yin ni?
Wá ti fẹ́ 100,000 báyìí.
Ṣèbí ẹ̀yin ni mo fẹ́ fẹ́ lánàá, àbí kì í ṣe ẹ̀yin ni?
Kò ń ṣèmi o. Lánàá kẹ̀, kò ń ṣèmi. Ẹ ti ṣí nọ́mbà mu.
Ẹ wá sórí live yìí lánàá.
Mo wà ní live yín bọ̀, kò kí ń ṣèmi ni mo wà lánàá.
Ṣèbí ẹ̀yin ṣèbí ẹ̀yin ní èkejì Honey Drip.
No.
Ah, mo ti gbé yín síra. Ah, ah. Why tí profile picture yẹn fi jọra bẹ́ẹ̀?
Ó yọ Ọlọ́run, Ọlọ́run, ó wọ Ọlọ́run ká sọ̀rọ̀ ni.
It's because of that picture that is the reason why I carry you come. Have you married?
No, sir.
Do you have any serious relationship now?
No.
Can we start together?
Sir?
Can we start relationship together?
As in, me and you, I don't get it.
Yes, me and you. Can we start relationship together?
Ah, ṣé yóò tí màá rí ni?
Mo ti marry yẹn ò dá yín dúró náà. Ẹbí owó ló máa jẹ.
Ìyàwó mélòó lẹ wá fẹ́ fẹ́ báyìí?
Ẹyọ kan péré mo sì ní náà. Bí ọdún Òṣó Ọ̀ṣun. Ok, ọmọ Ọ̀ṣun, Yèyé Ọ̀ṣun lẹ́yìn. Hmm?
Sir?
Are you Yèyé Ọ̀ṣun?
Ah, bí mo kí ń ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Oh God, man. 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 Who is this?
Èmi ni.
Are you the one that have this abdomen?
Kí lẹ sọ?
Are you the one that have this abdomen?
Sir, ẹ sọ pé tí mo gbọ́ English tẹ̀ ń sọ yẹn.
Are you the one that have this abdomen?
Yes, I'm the one.
Wow. Wait, are you an artist?
No.
Oh, so where do you live, woman?
Sir?
Where do you live? Where do you live? Where do you live?
Lagos.
Where in Lagos, man?
Hmm. Oshodi.
Wow. Oh, God, man. Oh, what type of job are you doing, man?
Tailor ni mí.
Godson. Kí lẹ pé?
Tailor.
Tailor. Godson, kí ló ṣẹlẹ̀? Ṣé sápá ló lé yín lọ ní ó péjọ mẹ́ta? I miss your money. I miss your money. So bẹ́ẹ̀ ṣe wà nísìnyí.
Ẹ lè fẹ́ mi àbẹ́ ẹ lè fẹ́ mi?
Ah, ṣé ìwá ìyàwó ni?
Yes now.
Ìyàwó mélòó lẹ ti wá fẹ́ sìn? Tí má fẹ́ dà mí pé màá jẹ́ ìyàwó mélòó? Ìyàwó kèlò?
You will be number 375. Are you ready?
Sá? Kí lẹ sọ?
You will be number 375. Are you with me?
Yeah, I'm with you.
I said you will be number 375.
Okay o.
Are you good to go?
Hmm?
Are we good to go?
To go where?
Are we good to go to start relationship together?
Ah ah. Daddy wa. Daddy wa. Ah ah. Take it easy. Ó ti yá jù náà. Kí ló dé?
Ẹ ti ń disturb life mi. Ẹ máa lọ wait and get lọ́rọ̀ mi. Mi ò fẹ́ ká sì lọ máa rò ká sì lọ máa mí. I don't have time. Mi ò like ká sì lọ máa rò. Mo ráyè gbogbo yẹn. Godson, ah, ó pẹ́ o. Ó pẹ́ o. Ah, ṣé ẹ̀ kí wá sórí life mọ́ ni? Ó ti lọ nìyẹn o. Godson ló pẹ́ o. Ah, ẹ wá o, ẹ double tap o. Ẹ wá ẹnìkan drop lion láàárọ̀ yìí káfí yẹn dira mú o. Gbogbo yín lẹ mọ̀ pé mi ò níṣẹ́ lápá o. Ọwọ́ mi rèé o. Ẹ̀rí bọ́wọ́ mi ṣe rọ̀. Ẹ̀rí bọ́wọ́ mi ṣe rọ̀ ni. Mi ò dá àdá ní rí. Ẹ̀rí ọwọ́. Ah, àwọn sápá wo ló wá kó sí comment section láàárọ̀ yìí? Àníkẹ́sẹ̀ láyọ̀ ní ẹni tí mo ní kejì séèyàn la fẹ́ jẹ ni. Ah, Godson, you don tey. I miss your money. I don't miss you, but I miss your money. Tí àlàtì ẹ bá ti wọlé báyìí, ó ní the way tí Holy Center fi máa ń ṣe. I miss your money. I miss your money. Ẹnu wa ti gbẹ. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé ò ṣe fẹ́ fún wa lówó ni àbẹ̀fẹ́ wa ṣeré bí?
Àkójúmọ́. Sápá wa tàbí fẹ́ bá yín ṣeré ni.
Bọ́kẹ́ kan bá mi ṣeré ni.
Bẹ́ẹ̀ni, sápá wà ń ta lẹ́nu ọjọ́ mẹ́ta.
Nígbà tí sápá bá bá sápá ṣeré, á wá di sápá sóò. Ọlọ́run jẹ́ kí sẹpẹ́ sápá ṣeré. Ah, Godson, I miss money. I miss your money. I miss your energy money. I miss your energy money. I miss your energy money a lot. Ah, louder, louder. Your ancestors is this. You don't get it. Hello?
Hello, ẹ káàárọ̀ sà.
Ṣé àlàáfíà ni? Hello?
Adúpẹ́.
Hello, sir.
Can you open your encyclopedia camera?
Kí lẹ wí?
Can you open your encyclopedia camera?
Inú dictionary wo nìyẹn wà, ọba?
Ó yẹ kí gbogbo yín ti mọ̀ wípé àwọn Holy Center ló kọ́ mi lóyìnbó. Mi ò kí ń sọ òyìnbó ayé. So, have you married?
I'm single.
Open your camera, let me see your face. Why you laughing, man? Why laughing?
Mo ẹ̀ṣẹ̀ ń jíbọ̀ ní ọba, ẹ kàn gbé mi wá sókè.
Oh, ó ní spirit, ó ní Holy Center kan tó wọnú mi nígbà tí mo rí orúkọ yín yẹn. Ó ní nǹkan kan tí àwọn. Yes.
Holy Center ló ní kẹ́ gbé mi wá sókè.
Yeah.
Holy Center wàá mọ̀ pé mo ṣe ń sùn lọ́wọ́.
Oh. Yeah, máa lọ. Hello? Hello?
Hello.
How are you? Can you open your camera? Mi ò ráyè sẹpẹtẹ́rì. Obìnrin tó bá ti ready àti fẹ́ mi, mi ò kí ń ta sí. Are you ready now? Are you ready now?
Sir?
Are you ready now?
Láti fẹ́ yín.
Yeah.
Hmm. Ọba o.
Ìyá yìí, mi ò like preaching o. Mo like point. Are you ready to marry me or not?
Ṣé ẹ̀ ń wáyàwó ni?
Because when I like somebody, I like it. When the person use me to joke now, I move on.
I'm not joking with you, sir.
So are you ready to marry me?
I'm not here for joke.
Are you ready to marry me?
Sir? To marry you. Okay, sir. Ẹ jọ̀ọ́, máa jẹ́ ìyàwó mélòó? Ṣé ìyàwó kẹta àbí ìyàwó mẹ́rin?
You will be number 375.
Ẹ káàárọ̀, ọba.
How are you?
Hundred and
775 number. Yeah, 300 375.
ah, Ní ìyàwó tí máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ee, Jésù. Tọ̀, agbára Ọlọ́run ká.
So Army Diva, you are the one that o kàn dá nìkan jẹ gbogbo àbí? Mo wà kó dẹ̀ ló dá nìkan jẹ gbogbo ẹ̀ ló kù ló ta sí mi o. Kò já mi tán bó ṣe ń lọ.
Ọba, no, ọba mi, ẹ̀yin náà lẹni pé ẹ fẹ́ bá tálákà ṣe. Mò ń ṣiṣẹ́ so that màá lè wá spend fún yín now.
Kò fuck up o.
No, ọba, no be so jàre. Army work no easy now. Shey you know say army work no easy?
Ó yẹ kó yí ẹ̀kọ́ tí mo ti sọ bẹ́ẹ̀ yẹn àbí àbó fẹ́ kí n máa cast.
Mi ẹ má cast mi ẹ jọ̀ọ́.
Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Ó ti yé mi, ó ti yé mi, mi ìdájẹ́ mi dá
Ẹ̀ so why does that why does that nìkan jẹ gbogbo ẹ̀ tó fún mi lẹ́nu?
Oh, kí ni ẹ mo ṣẹ̀ṣẹ̀ rántí nǹkan tẹ́ ẹ sọ ni, ọba. Kò work o.
Wow, why?
Ah, kò work o.
Ó yá, jẹ́ ká sọ̀rọ̀.
Àti ẹ̀ sọ̀rọ̀ ẹ wò á sọ̀rọ̀ ju á sọ̀rọ̀ ju ẹ̀mí A máa sọ̀rọ̀.
Jẹ́ ká sọ̀rọ̀. Jẹ́ ká sọ̀rọ̀ ní díẹ̀. Jẹ́ ká sọ̀rọ̀ ní díẹ̀.
Okay, but kò work.
Ìyẹn ò work àbí?
Wàláì.
Jẹ́ ká gbé mi jáde.
Ó yẹ gbé mi jáde.
Ó dáa. A máa sọ̀rọ̀ ní díẹ̀. Èmi rò pé o ti dá nìkan jẹ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ ti ṣe yẹn yẹn yẹn.
Ah, ìdánìkan jẹ́ anything náà.
So woman tó wà lókè iṣẹ́ máa fẹ́ ọ̀fẹ́ ni.
Sá?
Ṣé ẹ máa fẹ́ ọba?
Má.
Tẹ́ fẹ́ fẹ́ ọba ni abẹ́ẹ̀kan fẹ́ wá ṣeré ń bìbá yìí ni? Ká mọ̀ ká já yín lẹ̀ tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ fẹ́ ọba ká já yín kúrò. Ṣé ready?
Ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ṣọ́ba ń wáyà òwò ni.
Ọba ń wáyàwó, ṣé ready? Yes or no?
Okay. Okay.
Okay, báwo? Àgbóyìnbó. Yes or no? Ẹ lọ point point. Ẹ lọ straight forward.
Okay, kò sí problem. A fẹ́ fẹ́ ọba o.
Kí ni kò sí problem? Ṣé kò sí problem ní question? Ṣé ẹ máa fẹ́ ọba, yes or no?
Okay, mo ti gbọ́. A máa fẹ́ wọn.
Ẹ ti gbọ́ kọ́, yes or no? You go marry or you no go marry? Ẹ ọba madam yóò ready.
Mo ti ready o, mo fẹ́ fẹ́ wọn. Ẹ jọ̀ọ́, ọmọ mẹ́rin lẹ ti bí?
Kò kàn yín. Àyè everybody àyè àyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni everybody.
Ah, báwo kò ṣe kàn mí? No, kò ṣe kò ṣàyọ̀tọ̀ọ̀tọ̀ o.
Sẹ́yìn lẹ fẹ́ bọ́ àwọn ọmọ sẹ́yìn
Ẹni tó fẹ́ fẹ́
Ṣẹ́yìn lẹ
sẹ́yìn lẹ fẹ́ bọ́
mi, mo a máa
fẹ́ máa bọ́ àwọn
ẹ̀yin lẹ
béèrè,
ọmọ ṣẹ́yìn lẹ fẹ́ bọ́
fẹ́ bọ́ àwọn ọmọ
béèrè kọ́. Ah, èyí ni pé kí lẹ sọ?
ọmọ ni? Ṣẹ́yìn lẹ fẹ́ bọ́ ọmọ ni?
Sẹ́yìn lẹ fẹ́ fún àwọn ọmọ yẹn lóúnjẹ ni.
Normal, àwọn náà fẹ́ fẹ́ mi, mo máa béèrè ṣọ́ọ̀tì níyàwó tẹ́lẹ̀ àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ àbí
Wọ́n níyàwó. Wọ́n níyàwó tẹ́lẹ̀. Ìyàwó wọn tó 700.
700.
Àyè everybody dẹ̀ wà lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n dẹ̀ máa ti bímọ tó pọ̀.
Ọmọ 55 péré mo sì bí.
55. Ah, ó ga jù.
So are you going to go with me or not?
Okay, no problem. I'm with you.
I love you.
Ah,
So what ìjọ́ wo la máa ríra?
Ní kíni?
Sá?
Ìjọ́ wo la máa ríra?
Ah, dáfẹ́ rí mi sìn máa ẹ máa rí mi sìn o, kò sí problem. Mo wà pẹ̀lú yín.
Ṣé ẹ ti ní WhatsApp number mi?
Mm.
Ẹ ní WhatsApp number mi lọ́wọ́?
Báwo mo ṣe fẹ́ ni lọ́wọ́? Mo ní o. Mo ní mo ní nọ́mbà yẹn.
Ọ̀yá ẹ mú báírò yín kẹ́ Ọ̀yá ẹ mú báírò yín kẹ́ kọ sílẹ̀.
Okay, ẹ pè é.
081.
Sá?
Alpha.
081.
Okay, mo ń gbọ́.
34.
Okay, sir.
27.
Okay.
67.
Okay.
56.
Okay.
Cynthia.
Ọba, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Bẹ́ẹ̀ ni sà, ṣé dáadáa lẹ jí?
Tí mi bá jí dáadáa ẹ̀ lè rí mi báyìí.
Ọba, mo máa ní ìbéèrè ni, ìbéèrè yẹn ó dẹ̀ ń rú mi lójú gan.
Ọ̀yá, go on.
Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ìyàwó mi ní lóru mọ́jú èní. So níbi tá a ti ń bára wa ń ṣeré ìfẹ́ lọ, ó ṣáà ní, "Ah baby, jẹ́ ká ṣe style Adam and Eve." Mo á wò pé style wo l'Adam and style Adam and Eve kẹ̀, mo lọ gbé Bíbélì nìyẹn. Mo á bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì mi. Mo wá rí i pé inú Bíbélì gan wọn ò sọ style tí àwọn Adam and Eve.
Rádaràda. Ẹ Nífí baby.
Ọba, ẹ káàárọ̀.
Píṣọ̀ tẹ́ fi mú mi lọ́lé lọ́jọ́ táwọn akọ́kọ́ ríra. So ṣé ẹ ti wà ní Nàìjíríà yìí ni?
Mo wà Nàìjíríà sà.
Ó yẹ kẹ́ ti bọ́kú lọ́wọ́ sápá ìsìn. Ó yẹ kẹ́ ti rí sí i.
Ah, ẹ wo ọba, everything ó ṣàrí bákan bákan, ká ṣáà máa dúpẹ́. Àbí kí la fẹ́ ṣe?
Ó yá, wá gbowó náà. Èló lẹ need?
Ah, ọba, tó bá sọ̀rọ̀ pa owó yìí, ẹ bá ní ẹ máa fẹ́yàn lọ́wọ́, ẹ̀kọ́ máa gbéyàn mọ́ra náà ni. Ẹ ní fún wa.
No, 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 no. Tẹ́ bá ti gbé nǹkan tí mo mọ̀ ń jẹ wá.
Ẹ ní fún wa.
Tẹ́ bá ti gbé nǹkan tí mo ń jẹ wá, ó kéré.
Bí kí nìyẹn?
Bòbó náà ni.
Èwo kí lẹ sọ?
Tẹ́ bá ti gbé bòbó náà wá, ó kéré kéré tó kù.
Èwo tún ni, which one is bobona?
Bòbó náà call penalty.
Èwo ni Èwo ló ń jẹ́ bobona?
Òbò ni. Òbò náà ń pè ní bòbó.
Ah, ló bá tán.
Bá ti gbé wá, ẹ sápá ọmọ yín mọ́.
Mo ti gbọ́. Mo ti gbọ́ yín.
So ìlú wo lẹ wà? Níbo lẹ wà báyìí?
Lagos ni, ẹ̀yin ńkọ́? Ó dà pé wà lẹ́kọ̀ọ́.
Mo wà ní Mo wà lẹ́kọ̀ọ́, máa bọ̀ náà. Kájọ sí weekend.
Irọ́ ni o. Ojú tí bá ti wà ní Lagos, mo máa ń sọ pé mo fẹ́ wá, but ẹ̀yin náà ò ráyè ti wá. Ẹ ráyè.
Mo ti wà lẹ́kọ̀ọ́ báyìí, tí wàá wálé ni.
Ẹ kò máa fún mi ní, ẹ máa fún mi ní wrong information, ẹ̀yin náà kàn ń gbé mi mọ́ra ni.
Tí ẹ máa wálé ni, mo ti wà lẹ́kọ̀ọ́ báyìí.
Lẹ́kọ̀ọ́. Side ibo lẹ wà lẹ́kọ̀ọ́? Lẹ́kì kọ́ yẹn àbí?
Ìbẹ̀jú Lẹ́kì, Lagos.
Ẹ́.
Ìbẹ̀jú Lẹ́kì, Lagos.
Ìbẹ̀jú Lẹ́kì. But dìgbà wo?
Mo lè tún gbéra padà lọ́la o.
Ẹ ṣe máa kúlẹ̀ tí máa ti wá sí Èkó báyìí máa ń tètè padà ní. Kí ló dé? Ẹ tiẹ̀ kí ń lo one month, ẹ ń lo one week.
Ẹ mọ̀ pé bí mo ṣe wà yìí, iṣẹ́ mi
Kí làwa kí làwa ará Èkó fi ṣe yín?
Iṣẹ́ mi káàkiri káàkiri ni. Fabulous, mo ń bọ̀. Ẹni obìnrin ọmọ tó fẹ́ lọ múlé ní lélẹ́yìí, òun ni Fabulous. Hello, Fabulous.
Ọbẹ̀ kàrọ̀.
Yeah, so aago mélòó ṣebí ẹ Mayfair náà ni àbí?
Mm.
Ẹ ìkọ́ tó máa ṣẹlẹ̀ ni wípé tí bá ti kó lé ṣe máa pè.
Àbí máa ẹni pé àárọ̀ yìí ṣàlẹ̀ máa kúrò nílé.
No, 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 ó máa tó kan bíi 9, 9, 8, 8, 9, 10 sáà máa kúrò nílé.
9, 10. Okay, títí lọ́wọ́ máa dé.
Ṣebí ó jáde lénìí?
Mm.
Ṣé kò sọ
Jáde. Kí lẹ sọ?
Ṣé kò sọgbọ́n tá a lè ta sí kíní yẹn tí wàá máa fi ṣe kíní yẹn lénìí?
Tàbá dé a bá dé a máa sọ.
Ó ti Ó ti pẹ́ náà.
Mo ti gbọ́, tàbá dé a máa sọ.
Ẹ̀sẹ̀ ọgbọ́n máa wà tá a máa ta sí.
Ẹ ọgbọ́n máa wà.
Holy Central Maliti kákáká lójú ogun lè wá só máa sóúnjẹ tèmi ni.
Kí lẹ fẹ́ jẹ?
Ṣé o lè bá wa ṣe àpọ̀kàwá tó ń bọ̀?
Tọ́. Kí lẹ fẹ́ jẹ?
Ṣé lè bá wa ṣe fried rice?
Fried rice. Mm, okay, mo ti gbọ́.
Tàbó máa lọ ra ni.
Ah, mo lè ṣe náà.
Sábà wa ṣe fried rice and then ó yẹ kó ti wà lọ́wọ́ ẹ nísìnyí náà, ó yẹ kó ti kó lọ́wọ́ sápá.
Ah, sàpáṣẹ mọ́ mi mọ́lẹ̀ o.
Ah, pẹ̀lú bó ṣe fine tó, mo rí picture tó post recently báyìí, nǹkan tẹ́ gbé dání ẹ̀ pọ̀. Ṣé tí lọ pump ìdí ni?
Sàpáṣẹ mọ́ mi mọ́lẹ̀, mi ò pọ́pù dé, mi ò ṣe dé o.
Why tẹ́ ṣe wá fine bẹ́ẹ̀ tẹ́ tó wá sanra sí bẹ́ẹ̀?
Ah, sàpá máa ń jẹ́ kéèyàn fine náà.
Wow, Rafu, wow, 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 wow. Báwo lẹ ṣe rí ọmọ òkè yìí sí? A fẹ́ máa jẹra wa.
Mm. Ah, nice one. Ìyẹn náà dẹ̀yàn kan sí fọ́ba.
Ó kàn jẹ́ wípé fídíò ẹ̀ picture tó gbé síbí ó fi ń gbá àwọn èèyàn kiri. Picture yìí òun ló fine jù ní gbogbo picture. Kò ní picture tó fine míì mọ́. Picture yìí ló fi mú mi. Tó bá ti ń wo ẹ̀yìn ẹ̀yìn, ó kàn sí mi kìṣ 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 kìṣ. Nífi bèbí
Ọba.
Tí o gbà ọ́ la máa ríra báyìí, ṣé a máa ríra lénìí?
Láìpẹ́ ṣe máa dúró di weekend ni, mo promise pa máa ríra. But ẹ̀yin ní ah
Wá side bo ló ń gbé gangan lẹ́kọ̀ọ́? Side bo ló ń gbé lẹ́kọ̀ọ́?
Side Ìkẹjà.
Ṣé kí n dúró di weekend? Time wo ní weekend yẹn?
Bí Saturday.
Ṣé time tó wùn ẹ́ nìyí?
Saturday ńkọ́? Yes now.
So mo ti promise ẹ bẹ́ẹ̀, máa dúró di Saturday because of you.
Ọba, mo serious now. Ọba, mo serious.
Eh, Mi ò kí ń lo
Ọba, mo tiẹ̀ ní contact yín gan mọ́.
Ó yá, jẹ́ kí sáré fún ẹ ní WhatsApp number mi bẹ́ẹ̀.
Ó yá, mo ń bọ̀, ẹ ní sùúrù.
Mi ò kí ń lo condom o.
Kí lẹ sọ?
Mi ò kí ń lo condom.
Ah, ìyẹn máa le díẹ̀ o.
Ó máa yẹ ká sọ kó dé pé máa fún ẹ nọ́mbà because bí mo ṣe wà, mi ò lè máa dó rọ́bà kí n sọ pé mo ń dóbò. I don't have time for that. Mi ò ráyè o.
Ẹ but ẹ mọ̀ pé a gbọ́dọ̀ protect ara wa.
Nothing like protect. Bíbélì sọ wípé kìkì àwọn tí Olúwa pamọ́ ló yọ nínú ewu. Kì í ṣe àwọn kìkì àràmàdà, kìkì àwọn tó Olúwa pamọ́ ló yọ nínú ewu.
Aha.
Nothing like protect. Pé kí ló ń jẹ́ protect? Ṣé ẹ lè sọ okay, tẹ bá wait, tẹ bá protect òbò, ṣé ẹ lè protect ìtọ̀ saliva?
No.
Ṣèbí àbí òkè máa ń kiss ni?
Mo kúkú máa ń kiss.
So ìgbà tẹ bá ń kiss, tẹ bá ń to protect òbò, ìtọ́ tó ń wọ̀ yín lára yẹn kọ́ kí lẹ fẹ́ fi protect yẹn?
Eh, but Tito is not like
Who tell you malolity? Who tell you that? Ibi tí ènìyàn ti lè kó intermedium sickness jù láyé, inú saliva ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn doctor yẹn. Because saliva irúfẹ́ tí tábà ìdóra tán mọ́ èlé lọ fọ̀. Ẹ sì lọ fọ̀ tí, but ìtọ́ tó bá ti wọnú ìtọ́ ti wọnú ra nìyẹn, kò sí kò lè kò sí mì kò sí depart. Nǹkan méjì ló bá ìtọ́ ṣiṣẹ́. Ó lè kó bá yín physically, ó lè kó bá yín spiritually. Yes, in your saliva because ìtọ́ ìtọ́ wa ti dàgbà.
Ọba, mo ṣe ń gbọ́ eléyìí for the first time o.
Yes, this is King Solomon. Every time you come to my territory, you need to learn something. Yo, you need to learn something. So that is it. So I don't use condom. Collect the number.
Mm. Mm.
081.
Wait, mo ń bọ̀, ọba.
Ká ní pé bí voice ẹ ṣe fún yín náà ni kí ni máa ṣe fún Yorùbá dà.
Ah, gbogbo ẹ̀ dẹ̀ fine bẹ́ẹ̀ o, ọba, wàláì.
Má worry, send send me picture on DM.
Wọn ní tó yìí.
081 081 34
34, okay.
27
27.
67
67.
56.
56.
Call it again. Let me hear. But how clear?
Okay. Said 081 34 27. Am I right? Okay, six seven five six.
Yeah. Yeah, it's very correct. So just send me WhatsApp. I will wait because of you till Saturday.
Bó bá ṣe máa máa sọ nìyẹn o. Ó mọ̀ pé one day one day mọ̀ pé máa meet.
Ọba Solomoni ò kì í parọ́. Tí mi bá béèrè lọ́wọ́ àwọn tí mo ti mú rí dáadáa, lady nísìnyí tàtijọ́ dóra kìí sì gba 100 lady tó wà nísàlẹ̀ fún fabulous yìí.
Ah,
So wọ́n mọ̀ mí pé mi ò kì í parọ́.
ọba, mo lè mo lè mo lè ọba, mo lè parọ́ yẹn. Mo lè sọ pé rọ́lẹ̀ ń pa fún yẹn.
Pé kí Fabulous
Mm?
sọ fún
Ọba, bẹ́ẹ̀ ṣe máa ń gbé wa mọ́ra nìyẹn.
Fabulous, mo parọ́ ni.
Eh,
Ẹ bá a járọ wọn o.
no, rárá o.
Fabulous, mo parọ́.
Tọ́ba náà tó ṣèkọ́ bá jù ní online ni mo ṣèkọ́ bá jù because ọ̀dọ́ ni méjì sọ́ba.
So what are you talking about?
Èmi ò kàn kí wá sí online ni mo ṣèkọ́ bá jù. Tọ́ba náà tó rí ọba jù.
Ó dẹ̀dì ni Ó dẹ̀dì ni. So nǹkan tí ò yé yín pọ̀. So àwọn ọkùnrin báyìí, orí wọn, ara wọn ti ń gbóná wípé àwọn ògbórí òbò wá sáyé.
Bẹ́ẹ̀ni.
Orí sápá làwọn gbé wá. Wọn máa gbogbo wọn lára mi wípé ah, ṣé ìwọ nìkan ni? Ṣé Ọba Solomon, ṣé are you the only one? Èmi nìkan ni. Kò sẹ́ni bọ́ọ̀dì ọkọ gbogbo obìnrin tó wà ní Nàìjíríà, èmi ni. Àwọn fine girl tó wà ní Nàìjíríà yìí, èmi ló rún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo rán yín sí orí òbò mo fi wá Mo rán yín sí.
Ẹ̀yin náà bad. Ẹ̀yin náà bad. Stature yín yẹn gan lágbára. Very lovely stature.
Ó dìgbà tẹ ẹ ò tí ì rí kankan, ó dìgbà tẹ bá rí adé funfun yẹn kẹ́ tó mọ̀. Ó wà ńlẹ̀ o, ẹ má ẹ gbàgbé o. So ṣé kí n dúró di weekend? Tẹ bá lọ dá mi dúró, a máa jà o, mi ò ráyè o. Ṣé kí n dúró àbí kí n má dúró?
Ẹ dúró, ọba. Ẹ dúró.
So no problem. Ṣé ẹ ga dáadáa àbẹ kúrú?
Ṣé mi?
Mm.
Ọba, ẹ ṣe ń rí mi ní ẹ̀dọ̀ wo profile mi ni mo set náà ọmọ dùn.
Mi ò Mi ò rí ẹ rí now. I don't see you. Jẹ́ kí n tún padà lọ.
Okay, pé ẹ rí mi rí, but ẹ ṣáà ti rí mi lórí profile mi ní TikTok.
Mo ti gbà. I forget I forget you sef. I forget you, sis. Jẹ́ kí n tún padà lọ wò ẹ́.
Ẹ má forget me o.
Profile ẹ mo fi dá ẹ mọ̀, profile ẹ yẹn ní fi
Okay. But mo ga, mo ga.
Ní fi
Mo ní height, average height. But mi ò kúrú, mi ò dẹ̀ ga jù. Ìyẹn tún kọ́. Ṣé like yẹn?
Kí ni kókó lórí ọ̀rọ̀ ẹ̀yìn? Ìdí gangan ló bá mi. Gbogbo ibi tẹ́ ti sọ̀rọ̀ nípa yẹn kọ́ ló kàn mí.
Ẹ wò dí yẹn náà, ṣé ìdí yẹn tẹ́ yín lọ́rùn àbí ẹ tún máa ń like èyí tó jù yẹn lọ, but ìdí mi wà portable, ó yé yín, ó set.
Ṣé ẹ ti bímọ?
Ah, ọba, mi ò lè máa dáhùn nǹkan báyìí lórí live o. Mi ò ń dáhùn àwọn question, ó question lẹ́ ń bí mi tó bá ti bímọ báyìí. Mi ò ń dáhùn question báyìí.
Ok. Jẹ́ kí n tó, ó ní nǹkan tí mo ń wò. Ah, bọ̀ kí ni ìsáwọlé?
Kò tì síta rárá, kí ló ṣẹlẹ̀? Ẹ má lọ gym ni.
Kí ló sá wọlé? Kí ló sá wọlé? Ẹ lọ wo dáadáa. Ẹ lọ wo bí tí mo ti gbé dì.
Ṣé mo Ṣé mo pé tóbìnrin bá wọ trouser, at least ìkọ̀kọ̀ máa tì síta níwájú.
Ẹ́.
Eléyìí kan sá wọlé lọ títí ayé ni. Ó mú trouser. Kí ló ṣẹlẹ̀?
Ọba, ẹ lọ túlẹ̀ túlẹ̀. Ẹ tí túlẹ̀ túlẹ̀.
Àṣebí òun ni mò ń wò yìí.
Ẹ tí bóyá ẹyọ kan lẹ̀ ń wò náà. Ẹ lọ túlẹ̀ túlẹ̀.
Ẹ wá o,
Ó yẹ yín. Ẹ lọ tú gbogbo ẹ̀.
ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o. Nǹkan díẹ̀ wà lẹ́yìn yìí o. Are you the nine?
À, ó pọ̀.
Are you one?
Bẹ́ẹ̀ ni.
Are you this?
Yes, I am this. I am that.
Are you do sport? Are you do sport?
Yes now. Uh-huh.
Portable ni lóòótọ́. Irú mọ́tò wo lẹ ń lò?
I under.
Ah, woman, Ọlọ́run. Woman yìí máa ní burúkú ringtone. Burúkú ringtone máa wà lẹ́nu ẹ̀. Wo bó ṣe
Aríngì tó dẹ̀ pọ̀ lẹ́nu mi.
Ah, stagger. Hey, let's go. Yeah, yeah, yeah. Ah, Ọlọ́run, ó pọ̀ yálà yà irun ó pọ̀. Let's go.
Àgbà stepper.
Ah, yeah, yeah. Lẹ́kọ̀ọ́, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀. Ó pọ̀. Ọlọ́, ah, kí lẹ mu níbí?
Ọba,
Kí lẹ mu? Kí lẹ mu? Kí lẹ mu níbí?
ọba.
What do you drink here? What do you drink? What do you drink? Eh, yeah, yeah. Oh. Mo máa ta lé mi because of you.
Rà ẹ rárá.
Torí tí nǹkan tí mo wò yìí máa ta gbogbo property mi because of you.
Ẹ má ta.
Ah, yeah. Mo máa like obìnrin ní swagali. Mo máa like obìnrin ní swagali. Mo máa like.
Ó pọ̀, swagger yẹn pọ̀ tó wáyé pé yẹn.
Kí ló ṣẹlẹ̀? Are you the one or your junior sister?
Èmi ni now.
Ah,
Èmi nìyẹn ọba.
So nǹkan tí mo ń gbé, nǹkan tí mo fi ń ṣe látijọ́ ilé yìí tí mo kàn ń, tí mo tún lọ ń fún ẹ ní ìskọ́mì. Ah, mo máa dúró pa.
I'm telling you, ó ṣẹlẹ̀.
Ah, ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ.
Ẹ dúró pa o.
Aláùdà, not big, not big, not small. Ah, mo máa ṣàgá wà lọ́wọ́ ẹ wo bí tí kíní ẹ̀ ṣe ń gbọ̀n lélẹ̀ lókè. Ah, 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 eh, ó ti fọwọ́ ra. Ah, ooo,
Ọba.
ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀.
Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀.
I like the
Tó bá yẹ pé ẹ̀ ní, ó pọ̀.
Ah, wow. Wá, ó dẹ̀ ṣọ́ pé ìwọ ló jó àbí àwọn Iyemọja ló ń lùlù fún ẹ nísàlẹ̀ omi?
Ọba, ẹ má bù mí o.
Because I don't understand. Do your own, your how you take your step is different from how all these will lady are take their own step. Ah, Ọlọ́run, Ọlọ́run, ó pọ̀.
Ẹ̀yà, wàláì.
Yé, yé, yé. Ah, ah. Ó lè kì í ṣe ìlú ayé, kò kì í ṣe ìlú táyé kì í. Ẹ̀ẹ́n.
Ọba, ẹ wá ibi tí mo ti gbé gbogbo iṣẹ́ yẹn síta, gbogbo bàkásì yẹn. Ó yé yín.
Mi ò tí mi ò rí. Ṣé ìsàlẹ̀ ló wà náà àbí?
Ẹ wo ìsàlẹ̀ ló wà, ìsàlẹ̀ ló wà.
Ẹ gbé gbogbo ẹ̀ síta tán.
Wàláì.
Wọ́n máa ń jayé gan, ó dẹ̀ sọ pé sápá mú ẹ. Ṣé sápá máa ń jẹ ṣàwámà? Lágbára. Ah, ṣé mọ́tò yẹn lélẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tó ní sápá ń lo mọ́tò ni.
Packaging máa ní gbogbo kinní yẹn, ọba.
Wá, which type of encyclopedia job are you doing?
Ẹ ti ń sọ grammar o, ẹ sọ pé kí ni?
Which type of encyclopedia job are you doing, man?
Esco bí báwo?
What type of encyclopedia job are you doing?
Ọba, ẹ sọ normal, ẹ mọ̀ pé tẹ́ bá ti ẹ ti ń lọ sí another realm.
Okay, what type of job are you doing?
I'm a businesswoman, of course. I have a drink store, a wine store. I sell drinks, I sell wine. I'm a businesswoman. Anything business. Tẹ́ bá ní anything, tẹ́ fẹ́ ṣe business, ẹ ṣáà pè mí. Mo wà ń bí.
Ó yẹ kó ti súnmọ́ mi láti jọ ìnáwó ti pẹ́ yóò máa ti mo bá ti gba contract rẹpẹtẹ fún ẹ lọ. For example, ẹsìn bóyá èèyàn fẹ́ ṣe event ńsìn, o lè supply wọn ní drinks níbẹ̀.
Irọ́ ni ọba. Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ tún lè ṣe event planner náà.
Mo lè bá wọn plan event.
Wo ti wo ti mú wo Ah God man, wo bá ti súnmọ́ mi ti pẹ́, àbá ti rúnra wa lọ.
Bó ọbẹ̀ yín náà ò sí lẹ́kọ̀ọ́ náà, tó mọ̀ kó tó yẹ pé wà lẹ́kọ̀ọ́ ni ẹ̀hẹ́n. Ẹ sí lẹ́kọ̀ọ́, bí náà pé ẹ sí lẹ́kọ̀ọ́.
Ah God man, bá ti rúnra wa pa.
But torí pé ẹ wà lóńdó náà ni ẹ kì í wá sẹ́kọ̀ọ́ báyìí, tó yẹ pé ẹ wà ní Èkó ni, ah, ó yẹ kẹ́ mọ̀ náà.
Let me ask you a question. Ní Abẹ́òkúta àti ní Èkó Ìbẹ̀jú Lẹ́kì, èwo ló súnmọ́ yín jù?
Ah, Island ló súnmọ́ mi. Island ni.
No problem. Ah, eléyìí o, pẹ̀lú nǹkan tí mo wò yìí o, mi ò ní ẹni tó bá ní kí n wá sí Ondo State before Saturday máa bu èpè ni.
Island ló súnmọ́ mi.
Ah, louder.
Ọba.
Ah, máa bá ojú ẹnìyẹn jẹ́sẹ̀, mo gbọ́dọ̀ dúró sẹ́, gbọ́dọ̀ jẹ́sẹ̀ ilé iṣẹ́.
Mm. Mm. Ojoojúmọ́ lẹ̀ ń jẹ́ o, ọba. Bẹ́ẹ̀ ṣe máa ń lẹ́nu nìyẹn.
So that means pé mi ò lè ṣe bẹ́ẹ̀ yẹn o.
Mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀, mo ò sọ bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀ rárá.
Ọ̀dọ́ ọ̀dọ́ náà kí n má purọ́, one minute man ni mi.
Èmi ò ń ṣe one minute man o, ọba.
One minute man lèmi o.
Èmi ò like one minute man.
Ṣé mo wí pé jẹ́ kí n sọ kíni kan, àgbà tó bá lómi sínú kì í ṣe kíni. Àgbà tó bá lómi sínú kì í ṣe kíni.
Kò ń pariwo.
Mm-mm, kì í ṣe bí kì í pariwo. Àgbà tó bá lómi sínú kì í àgbà tó bá lómi sínú kì í jambla.
Kò ń pariwo ọba. Kò ń pariwo.
Ó ti yẹ bẹ́ẹ̀. Àgbà tó bá lómi sínú kò kì í jambla, kò kì í jambla bolo.
Bẹ́ẹ̀ni.
But nísìnyí bó ṣe wà yẹn nísìnyí, tá a bá fẹ́ ra ní But bẹ́ẹ̀ bá ṣe wà tí a bá fẹ́ ra ní ṣé ó máa lè máa ráyè ti tèmi, ṣé òní máa sọ pé èní o mo lọ sí event, mo lọ sí torí tí bá ti gba contract fún ẹ̀sìn ìgbà yẹn lónìí máa gbé lé mọ́ mi ní ráyè gbogbo yẹn.
Stature yìí gan tiẹ̀ ti tell.
Oh, so how do you want to do that?
Mo ráyè tí mo.
Mi ò tún lè gba contract fún ẹ tán àbí?
Ah, ọjọ́ tẹ bá ti need wa náà. Bá ti sọ pé ó yá, èmi náà ready. Kí lẹ sọ?
Kì í ṣe kí gba contract fún ẹ tán kó wá lọ busy bí busy tí ò ní rí time o, mi ò ráyè o.
Rárá, rárá tí mo máa ṣe.
But lady yìí ṣé wo pupa ni àbí wo bóra? Àbò pupa natural?
Lady wo? Ṣé mi?
You are, I'm talking to you. Eh,
Mo pupa natural now. Mo pupa natural ni.
ṣé wọ́n ti wọ́n ti gún ẹ lọ́bẹ láyà rí?
But but pupa mi is caramel pupa ni, mi ò pupa yoyoyo, caramel. Colour mi is caramel. Mi ò pupa yìí báyìí.
Ṣé wọ́n ti gún ẹ lọ́bẹ wọ́n ti gún ẹ lọ́bẹ láyà rí ni?
Èwo lẹ tún sọ báyìí ọba, kí ló ṣẹlẹ̀?
Òun rèé náà, ṣe bóun rèé ẹ̀ ráyà ni. Ṣèbí àmì kan ló wà ń bẹ̀ yẹn. Ṣé wọ́n gún ẹ lọ́bẹ?
Ṣé fine girl máa ń jà ni?
Ẹ kí ló wà, kí ló fa àmì?
Àwa fine girl, àwa fine girl kì í jà ẹ kí ó kọ̀ lé ni. Ó lé ni bẹ̀yẹn kọ̀ lé ni. Àwa fine girl kì í jà ń gbòòrà máa ń sá ni ọjà kẹ̀. Ẹ ọba.
Àwọn sápá people ní kí n máa adopt wọn. Èmi ló kó bá ẹ. Ò ní bàbá ni. Mi ò kí ń adopt sápá náà. Yẹ́ fi sápá sí. I need ah, ó mà ṣe o. Mi ò mọ̀ pé ẹ fine báyìí o.
Ṣé mi?
Yes, àbí ó dàgbẹ́ ẹsẹ̀ kí top ni.
I'm pretty now. Na I am pretty, of course.
Atọ́dún mẹ́ta tí Atọ́dún mẹ́ta tí mo báyìí.
Kí lẹ sọ? Ó máa máa lọ́dún 2 báyìí.
Ah, 2 years. But ó dàgbẹ́ òkè wá sórí life mọ́.
Bẹ́ẹ̀. Ẹ mo bí dà pé mo máa ń busy náà ni. Mo máa ń busy. Mo máa ń busy náà ni. Àti pé ẹ̀yin náà ò kí ń wá sórí live. Ó tó stage kan ẹ̀ kí ń wá sórí live mọ́ báyìí.
Ṣé ní Instagram àbí níbo?
No, lórí TikTok.
Ṣé TikTok láti mọ́ra ni àbí Instagram?
TikTok ni. Mi ò fi bẹ́ẹ̀ wà lórí Instagram, TikTok.
Oh, oh, alájà ní.
No, half half Muslim, half Christian.
Oh.
Méjèèjì là ń ṣe. Méjèèjì ni mò ń ṣe ọba.
Ṣé ẹ máa sáwó mọ́?
Ẹ wo ọba, mi ò ṣe.
Kẹ́ lè mọ̀ pé ọjà yín tà gan, èèyàn 120,000 ti follow ẹ nísìn.
Irọ́ ni o.
Àwọn ọkùnrin, àwọn olójú kò mú ò lọ. Àwọn tó jẹ́ wípé Àwọn tó jẹ́ wípé ìyàwó níyàwó náà ranjú mọ́ kiri, wọn ò ní tọ́jú ìyàwó tiwọn.
Tó tó dẹ̀ ní lábẹ́.
Rédèrèdè. Fabulous.
Ẹ̀yin ọba, ṣé Kẹ́mi máa wá?
Kò wá o. Ṣé wo promise wọ́n máa sọ jẹ́ dèmí?
Mo máa bá yín ṣe rice, mo ti gbọ́.
Ó yá, lọ máa gbélé náà sí àwọn ọmọ tó gbogbo kan ní wẹ́dà ni mo lè cut fóònù ní ìsìn kí gbéra.
Ọmọ ogun mélòó lẹ̀ mú bọ̀?
Ẹ́n?
Àwọn ọmọ ogun mélòó ló ń tẹ̀lé yín bọ̀?
Every gbogbo wa sá máa sáì tó bí a máa tó bí márùn-ún.
Ah, ayé lọ́la.
Ẹ̀sùn oúnjẹ èèyàn márùn-ún sílẹ̀.
Mo ti gbọ́.
Àbí kò sówó lọ́wọ́ ẹ kí send owó sí ẹni?
Ah, ẹ send ẹ̀ má gbà.
Ṣe rí ẹ̀yin èèyàn tó téèyàn bá ti pọ́n yín lẹ́ máa pọ́n ara yín lé. Báwo ojú òní tiẹ̀ ti bá send owó oúnjẹ fún ẹni? Báwo ló ṣe máa gbowó oúnjẹ lọ́wọ́?
Because mi ò béèrè owó lọ́wọ́ yín kẹ́ tó lè máa send owó.
Yes, you don't béèrè, but bí mo ṣe béèrè wa, ah, ẹ má worry sir, ẹ má worry.
Báwo lẹ ṣe máa send owó sí mi? Ṣé ẹ òbí mi gan máa send account number mi pé kẹ́ send owó ni?
O better. Ah,
No. Fried rice and chicken àbí?
Yes, fried rice, chicken. Yeah.
Dòdò ńkọ́?
Ẹ lè bá wa fi díẹ̀ sí i.
Okay.
Ẹ lè bá wa ra omi tó tutù sí i because ẹ bá mi wá, ah, kò sí ibi tó kan níbẹ̀ yẹn tó jẹ́ pé mo tiẹ̀ sì lè relax sí kó tó di pọ́n máa ṣe gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀ yẹn tán. Tó ibi tó
Ẹ̀yin bí ẹ̀yin workshop, ẹ̀yin ibi ẹ̀yin workshop yẹn náà.
mo like ibẹ̀ yẹn.
Ẹ̀kí méjì ni.
Mi ò tí ì rí kejì yẹn, but mo like ibi tó kù dáadáa tó jẹ́ pé ó ní tìǹtìǹ.
Okay. After, okay, memory. After workshop yẹn nìkan náà tún wà báyìí.
So màá kàn máa gba ẹ̀sìn sórí kó tó dìgbà tó máa ṣe tán ni.
Okay.
Ah! Ilé mo wá ṣe fàájì láyé ni. Ah! Ó kàn dùn mí pé nífì yìí ó jìnnà síbẹ̀ yẹn. Nífì, ah! Ìkẹjà jìnnà sí kínní. Mò ń bọ̀ ní side Awóyáyá yẹn. Ó jìnnà sí àbí?
Bẹ́ẹ̀ni. Ó sì di bí next month kí n tó dé Island.
Mm, no problem. But kí sáà dúró di weekend àbí?
Ẹ but tó bá di weekend.
Kò sí problem. Ṣé o ti message mi bẹ́ẹ̀ yẹn àbí o ti message kí lè store number yẹn?
Kí lẹ sọ?
Ṣé o ti message mi ní WhatsApp bẹ́ẹ̀ yẹn àbí o ti message?
No, bí náà pé mo ṣì wà on live, so mo tí I haven't done that.
Ok, fóònù kan lẹ́ ń lò.
Rárá, fóònù méjì mo ti ń lò.
So well, no problem. Ṣé ẹ ti cooperate lórí àdéhùn wa? Àdéhùn làdéhùn, ẹ lè dọ́jọ́ yẹn kẹ́ wá lọ máa gbé rọ́bà kan dání, mi ò ráyè o.
Hey, ọba.
Ṣé ẹ ti cooperate?
Mi ò tí cooperate o. Cooperate.
Ẹ Fabulous,
Ṣá.
ròyìn àǹfààní tó wà ń bẹ̀ fún ó dàbí pé kò yé. Bá mi ròyìn díẹ̀ fún jọ.
Àǹfààní pọ̀ lóríṣiríṣi. Number one, tóògùn èèyàn bá jẹ́ 2G tẹ́lẹ̀, tí wọ́n bá ti gba lórí funfun yẹn, ogun yẹn máa bọ́ sí 5G. Ajé á máa wá gan, ajé wà bẹ́ẹ̀.
Reality náà ń sọ fún ẹ o, má ṣeré ń bì í o. Àwọn tó ti
Adé orí yẹn ó ju àṣejẹ lọ. Ìyẹn lásán tip nìyẹn.
Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó yẹ tẹ́ bí mo ṣe wà tí bá dé olú wárápá wárápá tó gbé mọ́. Ó máa ń cure many things. So oko mi is a natural from Holy Center. Bí mo ṣe wà yìí, kò sí àìsàn tí èèyàn lè ní tí bá dó ó máa cure.
Hey, ọba.
So adúrójì wà lórí oko mi. Hello? Yeah. I can hear you. So bí ó ṣe rí nǹkan tí ò yé yín nìyẹn. Àti ṣẹ̀dá okó tèmi wípé kó máa pa àìsàn lágọ̀ọ́ ara ènìyàn. Tó bá yẹ pé mi ò ní irú àmì bẹ́ẹ̀ yẹn sára ni, màá ti ká àìsàn, màá ti kú.
Ẹ mọ iye obìnrin tá ti rún ni.
Mo ṣe ń gbọ́ yẹn for the first time ni o.
Mo gbọ́njú sínú kíní yẹn ni now. Mo gbọ́njú sínú ọmọ ọdún 4 náà ti ń gbé mi láyà. Mo gbọ́njú sínú ẹ̀.
Mo ṣe ń gbọ́ yẹn for the first time ni o.
Mi ò kì í ṣe èèyàn kékeré. Ó pẹ́ tí mo ti ń tẹná gan.
Mo mọ̀, ah, mo mọ̀ ọba yẹn kọ́ lè máa sọ mo mọ̀ náà, mo mọ̀. Of course I know.
So bó ṣe wà yìí, tá bá pàdéra lẹ́ẹ̀kan lóṣù yẹn kanlẹ̀, kó wá wo bí business yẹn ṣe fẹ́ máa fò. Ìdí nìyẹn àwọn èèyàn tí wọ́n bá rí wípé àwọn ladies bá ń fún mi lówó, wọn ò mọ̀ tó mọ̀ ẹ̀, wọn ò mọ̀ mí ni, wọ́n á wò pé báwo ni wọ́n ṣe máa fún màní lówó, kí ló ṣẹlẹ̀? They gain a lot.
Okay.
They gain a lot. Don't let me lie for you. Woman tó wà nísàlẹ̀ yìí kì í ṣe èèyàn kékeré o.
Mo mọ̀,
So
mo mọ̀. Àbí kí n tẹ̀ wá rí yín lénìí ni?
ká ní pé o lè wá sí ibẹ̀ yẹn ò bá dáa ní side Awóyáyá yẹn mò ń bọ̀ lénìí.
Gbogbo ibẹ̀ yẹn mo mọ̀, gbogbo ibẹ̀ yẹn mo mọ̀.
So ibẹ̀ mò ń bọ̀, mo fẹ́ wá ṣe ìkọ̀kọ̀ lára mọ́tò mi. Ó dẹ̀ máa tó ìrọ̀lẹ́ kí n tó kúrò ńbẹ̀. Ká ní pé ẹ lè wá láàárọ̀ ẹ̀ ká wá pàdé wa ńbẹ̀. Tó bá dẹ̀ di ìrọ̀lẹ́ dẹ̀ máa padà sí Ìkẹjà.
Mo ṣáà mọ̀ pé ọjọ́ kan mo máa meet ọba. Of course I know that.
No problem.
I know.
Ìjọ tá a bá dẹ̀ meet ara, màná, àwọn máa gbọ́ fàfo, fàfo, fàfàfà, fòfò. Ó máa ná tẹ̀kọ́ lé jìjì. Wàá máa gbọ́ ẹ̀sùn fàfàfàfà fòfò. Wàá máa gbọ́, "Oh, gift it to me, man. Oh God, man. Oh, wine."
Ringing tone tèmi kọ́ yẹn o, ringing tone tèmi kọ́ yẹn o.
Ó yá jọ já mi tán fún mi ní ringtone ẹ jẹ́ kí n gbọ́ sí.
Ẹ má jẹ́ ń já yín tó báyẹn.
Kan flash mi.
Kí lẹ sọ?
Flash mi pẹ̀lú ringtone ẹ̀.
Ah,
Yeah! Hey, it's okay. God, man. Ah. Má ṣe. Ah, woman yìí ní ayé o.
ah, baby, give it to me. I fuck up, baby.
Ó yá wá máa lọ. Ó ti tó, ó ti tó. Ah! Wàláì tàláì súnmọ́ bí láì rọ̀ pé náwó kana hamdu muramotu láìwà bárakàtuhu. Kí ló dé? Ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. No dey play. Ah! Ó mà ṣe o.
Mm.
Fabulous, jẹ́ ká ètè lọ múra ká ètè lè padà sílé.
Yeah. Because ojú ọjọ́ yóò clear bí ojú máa rọ̀ báyìí.
Má jẹ́ kó jùrọ̀ lé nìyí o because ó máa fuck up gan.
Mm, okay.
Oya, Leafy baby, oya message me now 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 now.
Alright, ọba, màá máa sọ WhatsApp.
Yeah.
Okay, sir.
So ẹ̀yin èèyàn, mo ń wọ̀ gbòòrò lọ, a fẹ́ lọ múra. Mo ní mọ́tò tí mo fẹ́ tà, mọ́tò wà ńlẹ̀ lóríṣiríṣi tá fẹ́ tà. Corolla wà ńlẹ̀ 2007. Kíni àti Mozu Big Daddy 2011 ó wà ńlẹ̀. So ìwọ tí o bá dẹ̀ lówó lọ́wọ́ àbí o ò tí ì rí ṣe, o ò fẹ́ káyé bá iṣẹ́ ẹ jẹ́, contact àwọn babaláwo ìjọ ọmọlúàbí, má lọ jókòó tẹ́tẹ́lẹ́ nínú ayé. Torí tó bá ti jókòó tẹ́tẹ́lẹ́, àwọn aya wọ́n lè lù ẹ́ mọ́gbà. So má báyàn jókòó tẹ́tẹ́lẹ́, lọ yá ara ẹ wò wo nǹkan tó ṣègbésí ayé ẹ. So nọ́mbà àwọn aláwo ìjọ ọmọlúwàbí mo fẹ́ pè fún yìí, fún ìwọ tó bá tí ní babaláwo gidi lọ́wọ́. Ìwọ tó bá tí ní babaláwo gidi, nọ́mbà àwọn babaláwo mo fẹ́ pè fún ẹ yìí. Àwọn babaláwo tó jẹ́ wípé nǹkan tó bá ti sọ fún ẹ reality ni. Yẹ fún ẹ nọ́mbà wọn kó dì yẹn mú. O lè má nídìí wọn sìn, kọ́ ilẹ̀, o lè nídìí wọn lọ́jọ́ míì. This is the number 09118739878. I come again. Àwa kì í ṣe sólẹ̀, àdẹ̀ kì í ṣiṣẹ́ fọ́mọ yahoo. Àwa kì í ṣe sólẹ̀, a kì í ṣiṣẹ́ fọ́mọ yahoo. Ẹ̀ wo fẹ́ máa gùnkè. O ò fẹ́ kí ayé dá ẹ padà wá sílẹ̀, wo ti gùnkè. Àbí o ò tí ì rí gbígba gùnkè. Àwọn iṣẹ́ tá ń ṣe nìyẹn.
09118739878. I come again. 09118739878. So nọ́mbà àwọn babaláwo nìyẹn. So till the evening àbí till dìgbà tí bá wà ní lọ́lọ́ tí bá ń ṣe fàájì. 09118799878, yeah. So nọ́mbà àwọn babaláwo tó ṣùọ̀ nìyẹn, babaláwo ìjọmọlúàbí. Tí àwọn eléyìí tó bá ti gbá ẹ wá gbowó ẹ lọ́wọ́ mi. So ààfin ọba Solomoni náà wà ní Ondo State. So ibẹ̀ ni wọ́n wà 24 hours. Tó bá dẹ̀ fẹ́, tó bá fẹ́ pé o lè lọ bá wọn physically náà. There is office there. So bó ṣe rí nìyẹn. So kò bá yẹ ìwọ tó wà nínú ayé tó jẹ́ olówó tí ò yẹra ẹ wò, tí ò ṣẹ́ẹ̀kì kan tó ṣe ẹ́, ó dàbí olówó tó ra mọ́tò ńlá tó sọ wípé ò ní owó tó fẹ́ fi ṣe sáfíìsì mọ́tò. Ó rí pé mọ́tò yẹn máa knock dànù. Nǹkan tó dá ó fẹ́ ètùtù àtẹ̀bọ, nǹkan tí ò dá náà fẹ́ ètùtù àtẹ̀bọ. So check yourself, má yẹ kí anybody tàn ẹ́ jẹ. Ibi tó bá ti yẹ kó gbàdúrà, gbàdúrà. Ibi tó bá ti yẹ kó gbé ẹbọ, gbé. Ibi tó bá ti yẹ kó jẹ ewé, jẹ. Ibi tó bá yẹ kó jẹ egbò, jẹ egbò. Ibi tó bá yẹ kó ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ sí. So that is life for you. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀ ní rí dààmú. Ọba Solomon is a man of integrity. Mo jẹ́ ẹ̀dá tó máa ń wá ire gbogbo ènìyàn. Ọlọ́run ti dá àwa lọ́lá. Àwa ò lówó, but ebi ò pa wá. Òbò tó bá wù mí ni mo máa ń dó. Mi ò kí ń dóyàwó léyàwó. But any girls rírun ni. Any girls tí bá ti sọ fún mi pé sáà lè dóra, tó bá ti sọ pé ó ti yá, rírun ni. So mi ò dẹ̀ kí máa ń by force èèyàn sí nǹkan. Tó bá ti wá láti inú ẹ̀ la máa jọ sí. Tó bá ti wá láti inú ẹ̀, ká má pàdé mọ́, mi ò ráyè. Mi ò kí ń toast obìnrin lẹ́ẹ̀mejì. Tí bá ti toast ẹ ẹ̀kan, tó bá ti gbà, mi ò ta sí ẹ mọ́. Ẹ̀ kájọ máa ká sì lọ máa rò. Ta ló ráyè òfò yẹn? I don't have that time. Jẹ́ kájọ múnú ara wa dùn, kájọ ṣoore fúnra wa, kájọ lẹ̀pọ̀, kájọ mingle pọ̀. Tá bá ti jọ mingle pọ̀, a máa kóore ran ara wa. So ire wà nínú ibi, ibi wà nínú ire. So that is it. Mo lè tí bá dó ẹ, tó bá lóyún, ṣáà tí mo pé wọ́n ló fẹ́ gbé bùkátà orí ẹ̀. Kò sí èdè tó kàn mí kan bùkátà ìgbésí ayé ẹ̀. Mi ò bá ẹ plan oyún. Múnú mi dùn kí múnú ẹ dùn, kájọ múnú ara wa dùn. Nǹkan tó bá mi nìyẹn. So èmi àti wọ́n ní plan oyún. So tó bá ti lóyún, ìwọ fúnra ẹ ló máa dá tọ́ mọ̀ ẹ́. So bó ṣe rí nìyẹn. So ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ta ló ní question? Kó sáré béèrè, èèyàn méjì kàbí mẹ́ta. Bó ti lóyún wà fúnra ẹ̀ gbé, kò kàn mí. Mi ò deny yẹn pé kì í ṣèmi ló lọ́mọ o. Mi ò deny. Mi ò deny pé kì í ṣèmi ló lọ́mọ o. Corolla, that Corolla is ₦8 million. Tòkunbọ̀ ni Ọ̀cháchá, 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 Ọ̀cháchá. Tó bá gbọ́ Ọ̀cháchá, Tòkunbọ̀. Hello, princess.
Ọba, ẹ káàárọ̀ sà.
Ṣé àlàáfíà lẹ wà?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú. Ṣé ẹ ti marry ni?
Rárá.
Kí lẹ wí?
Rárá.
Ìlú wo lẹ ń gbé?
Ondo State.
Ṣé mo lè rí ojú yín?
Ẹ lè rojú mi nà.
Ẹ bá mi sí kámẹ́rà yín.
Ìwé mi àti yín ti sọ̀rọ̀ rí ní ẹ wà ní Ìrèlè.
Òun náà mo. Kí ló wá dé tẹ́ ẹ wá sí Ìrèlè ńgbà yẹn?
Ẹnẹ́ máa padà láàárọ̀ ọjọ́ kejì pé 67 pẹ́ ti padà. Mo dẹ̀ wà lákùrẹ́.
Oh yes. Yes. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta, sí àlàáfíà ni?
Àdúpẹ́ sà.
Ṣé èmi àti yín jọ ní agreement nígbà yẹn pé a máa fẹ́ra àbí?
Kí lẹ sọ?
Mo ní ṣé èmi àti yín jọ ní agreement nígbà yẹn pé a máa fẹ́ra?
Network.